Wait, wait. Phone, give us phone, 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 oh. Khadija. Khadija. Phone, bag me. Yeah. Khadija. God bless Khadija. My bag, oh.
Success. We are proud of you and we love you. I love you so much.
Thank you. Khadija. This is so sweet.
Thank you, thank you, Mama. Thank you, thank you, thank you, thank you. Allah, Allah. We love you.
Èmi náà ti tán bá ìdẹ́gẹ̀ yìí. Èmi náà ti tán bá ìdẹ́gẹ̀ yìí.
Already, oh, very early.
Happy birthday to you.
Ẹ lè yọ mí sẹ́tì. God bless you.
Láì fẹ́ rí àlàyé wa ṣe strong ìtọ́ àwọn abẹ́rù fẹ́ rí o. Ọ̀nà ojú omi ò dá ó ti yé báàlì ọ̀nà àwọn ọ̀la àkọ́tà bíi tì.
Ẹ ò bó ṣe rẹ̀.
Ṣé o jáde wo?
My mom.
Jàre ọmọ yìí àní dáhùn ìbá ti fẹ́.
Irọ́
Ìwọ tó sọ pé òun ìwọ á ti jó.
Ẹ tí jò ń gbá ilé lọ.
Ẹ bú lọ sí mọ́tò mi.
Ẹ̀yin ọmọ Ìbàdàn, kẹ́ mọ́ ti rí street light ni, kẹ́ mọ́ ti rí street light ni, ẹ ti mọ tán mọ́ street light. Ẹ̀ kí ló dé?
Yóò gbọ́ nǹkan tó sọ ni.
Ẹ̀hẹ́. Ẹ ká lẹ́jàre ń ti yín.
Ló ṣe aláyé ibú wo ṣòkòtò wèrè ṣe rí tọ́tí rí. Kò fẹ́ẹ̀lì, kò páàsì, kò kúrò ní kíláàsì, ọ̀rọ̀ ayé mọ̀rẹ́ níbi ọjọ́ wèrè tẹ̀sẹ̀tẹ̀sẹ̀. Ogi mu wèrè bíi ti láńtà.
Sótán.
Ibẹ̀ yìí tíwájú rẹ̀ tó ń dán bí ọpọ́n fá, tó ṣe irun kúkú bí wọ̀fà dájọ́, ó ṣojú dánú bí òwú láńtà, ó ṣe tí gbé káwọn bí ṣọ́ọ̀ṣì oko, ó ṣe mú bàtà sẹ́wó, ó ṣẹ̀kẹ́ dídìdì bí oyin mùsù, ó ṣẹnu sùtìsùtì òfò, ó ṣe pọ̀bìdàrà bí ọ̀rá àgbẹ̀, ó sọ̀rọ̀ jíbi gòmọ̀ ó sọpá tí ìbọ̀dá
Jẹ́
Tí ó sọ̀rọ̀, àbúrò mi ó sọ̀rọ̀.